A ti fi fólúkálukú lóore ọ̀fẹ́ láti yàn yálà ire ni tàbí ibi. Àmọ́ wá fi kún un lọ́wọ́ parí pé yán ìyè, ìwọ ó sì yè. Ẹ kú àti o, ẹ̀yin olólùfẹ́ mi. Mo júbà gbogbo ajúnilọ pátápátá o. Ẹ jẹ́ ń kí gbogbo ayé tí ń gbọ́ mi, tí sì ń wò mí pátápátá. Nítorí tọ́jọ́ mẹ́ta kan, ṣe mọ̀ pé bá a bá ti ríra ẹni tójọ́ mẹ́ta, ẹ kú àti báyìí náà ń là kíra ẹni. Ẹ̀yin bàbá, ìyá, ọ̀dọ́langba, àgbàlagbà, ọmọdélé, oyúnú, àtàṣẹ̀ṣẹ̀dí, ọ̀rọ̀ ńlá ńlọ́délẹ̀ yìí o. Àwọn tí wọ́n ṣòfin yìí mọ̀ ṣe dá o. Wọ́n ní a máa fọwọ́ ara wa tún ara ẹni ṣe lọ́dún mẹ́rin mẹ́rin lórílẹ̀‐èdè Nàìjíríà. Bó wá ní o, ẹ̀yin bàbá, ìyá, ẹ̀gbọ́n, àtojúlùmọ̀, ọdún 4 tí ń passing by bí àṣà àwọn eléèbó. Ọdún 4 míì ní tó ń wọlé bọ̀ yìí o. Iná ń lọ mọ́rọ̀ mi àkọ́kọ́ jáde nínú ètò yìí. Oníkálukú wa wá láǹfààní wàyí o láti fọwọ́ wa yan tó wù wá. Èyí ohun tí ó ṣe kó wa wá láǹfààní. Mo wí fún yín tẹ́lẹ̀, mo lémi àdìtú ọ̀rọ̀ Olódùmarè òṣèṣèlú o. Àmọ́ bá a bá fẹ́ ṣe dáa, bọ́ bá ta kóbò, gbogbo wa ń lọ yẹ ká dá sí i, ká lè fọwọ́ ara ẹni tún ara ẹni ṣe náà ni. Èmi ò sì ní bá wọn ṣòṣèlú tìfun lọ́rùn. Àsìkò tí wàá ń tó bọ̀ wàyí láti fọwọ́ ara wa fẹni tí ó lọ ṣaṣojú wa lókè lọ́hùn-ún sílẹ̀ o. Àmọ́ ẹ já sòótọ́ fúnra wa. Ọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ yìí ti kúrò ní páńpín rẹ̀ sí. Kúlíkúlí, gàárì tàbówó gbà kọ́ba lè tẹ̀ka fún mi. Nítorí ìyà tí ń jẹ mẹ̀kúnnù jìnnà, iná sì ti wá ń jó dórí kókó. Ẹ̀yin ará àgbègbè Ìpókíà o, ẹ bá dákun dábọ̀, ẹ jẹ́ á ronú o. Ta gan ló mọ bí a kù sí lágbègbè Ìpókíà? Ta ló mọ bí bàtà ti ń ta wá lẹ́sẹ̀? Ta gan lọ́mọ wa, bàbá wa, ẹ̀gbọ́n wa tàbí ará wa tá a lè rán láti lọ rèé ṣojú wa lókè? Lóòótọ́, wọn ì kọ́ ni mọ́ tinú ẹni, àmọ́ ẹ̀ bá já rò dáadáa o. Ṣé ẹ mọ̀ pé èrò báyìí iná ń lọbẹ̀ gbẹ̀gìrì? Kò sí bó ṣe lè jẹ́ ẹni bá jáde látàgbègbè mi, ọba lọ House of Representatives. Ẹ má jẹ́ tàn yín pé wọ́n bá fúnni lọ́kọ́, dandan ní kéèyàn orúkọ sọ́dọ̀ ara ẹ̀. Èèyàn wa náà ló lè jáde, tó lè ṣe bó ti yẹ kó ṣe, tó lè kọ́kọ́ rántí wa lágbègbè Ìpókíà. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, wọ́n mọ yànnàná iṣẹ́ tẹ́nì kọ̀ọ̀kan ti ṣe sẹ́yìn. Nínú àwọn olóṣèlú wa, ẹ lè mẹni tẹ́ tẹ̀ka fún, ẹ má jẹ́ ń tàn yín. Wọn kọ́ ni mọ́ tinú ẹni bí mo ṣe sọ. Ẹni tó bá wo oníkálukú ni o. Àmọ́ ẹ já rò ká rore. Mo ti gbọ́ pọ̀lọpọ̀ síta bí àwọn bíi mẹ́rin àbí márùn-ún. Ẹni tí wọ́n gbé ta báyìí náà ni Honourable Emmanuel Adeniyi tí wọ́n ń pe àpèjá wọn ní Oṣù, Hosu, Oṣù. Mo ti ṣèwádìí bàbá yìí fínífíní gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo ṣe tí mò ń ṣe. Mo ti sọ̀rọ̀ nípa àwọn bíi mẹ́rin. Ọ̀ṣun lọ́kàn o. Ọ̀ṣun, wọ́n sì sọ púpọ̀ irú èèyàn tí wọ́n jẹ́. Wọ́n sì jẹ́ kẹ́ ẹ mọ irú èèyàn tí Ọ̀ṣun jẹ́. Nínú ètò mi míì, mo fẹ́ léyìí kí yín ni. Ọ̀rọ̀ òṣèlú ti bẹ̀rẹ̀ nú ni o. Torí láì ṣòṣèlú, a lè yan ẹni tó bá dà abẹ́ni tó bá wù wá sípò. Ṣé ẹ sì mọ̀ pé òṣèlú ẹni ọ̀ṣọ́ bí community ó ṣe rí, bóyá ń develop ni o, àbí ń ṣe gbákejì ẹ̀. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè, mo ti dénú ni. Oṣù, wọ́n sọ púpọ̀ nípa ọ̀rọ̀ bàbá yìí. Bọ́ bá jẹ́ni tó yẹ kó lọ ni, ẹ gbọ́ dáadáa lẹ́nu èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Ẹ dákun, ọ̀yá mo fẹ́ léyìí kí yín kú lé ni. Ẹ máa retí ètò mi, ètò mi míì. Èmi àdìtú ọ̀rọ̀ Olódùmarè. Mo ti dénú ni, mo dé sí yín lọ́rùn. Lẹ́ẹ̀kan sí, gbogbo Ìpókíà títí dàgọ́ ṣàṣà, títí dájégúnlẹ̀, Owódé, kí n sọ pé wá sídìí ìrókò bọ̀dà. Mo kí gbogbo yín o. Ẹ kú bélédùwà ti pé orí. N ò ní wá yín tí ẹ̀ ní wá mi tì. Mo ń lọ, mo ń bọ̀. Ẹ bá ní kí n lọ kí n má padà, n ó dé, n ò ní dé bá ronítọ̀hún. Mo kí yín lẹ́ẹ̀kan sí. Ẹ kú ìkàlẹ̀.